Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Lẹ́yìn owó, owó ni. Èmi wá ń sọ pé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ni. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà tún ni. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ọba náà tún ni. Nítorí pé ẹni tó ń wó owó lọ tó pàdé iyì lọ́nà, kí ló tún ṣe? Kúkú fẹ́ kún padà sílé. Tó bá lówó ń tán, iyì náà ló kú máa fi wá náà. Nítorí pé Ọlọ́run ọba ló ń jẹ́ kéèyàn ní, òun náà ló sì ń jẹ́ kéèyàn ní ànító àti àníṣẹ́kù. Tó bá jẹ́ pé ọmọ ló ń wá, Ọlọ́run ọba nìkan lọ́ba tó lè fúnyàn lọ́mọ. Tó bá jówó ló ń wá, gbàgbé pò mọ̀yàn lókè o, gbàgbé ẹ̀. Torí tí Ọlọ́run ò bá ṣe àtìlẹ́yìn fún ẹ, owó ẹ náà tó bá rí kó lè máa ṣàǹfààní fún ẹni tó ní. Torí náà fi ń sọ pé ẹyẹ wa owó níwàkuwà, ẹyẹ sáré níbi tó yẹ kẹ́ ẹ ti rìn. Ẹ jẹ́ ká ní sùúrù, nítorí pé ń tá a bá fi pẹ̀lẹ́kùtù báyìí, ọ̀rọ̀ tá a bá fi pẹ̀lẹ́kùtù pẹ̀lú àdúrà kójọ, òun ló ń tọ́jọ́, òun ló ń pẹ́ lọ́wọ́ títí títí títí. Ọlọ́run bá ló yan ní sípò. Tó bá yẹ pé òní wọ́n ń wá mọ́ sáré mọ́tò kó lọ kọlu kíni, kó lọ kọlu tírẹ́ẹ̀nì. Ọlọ́run Elédùmarè já kí ààbò ẹ̀ kó dájú lórí gbogbo wa. Eléyìí ní Adéjọkẹ́ fi kí wa káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé. Ọdẹ ọdún bí ó tó jọ́ mẹ́ta kan. Ẹ kú gbádùn àsìkò, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú kó lè dáa tí gbogbo wọn bá káàkiri. Ọlọ́run ọba Elédùmarè á dé ìgbìyànjú wa ládé. Àdúrà tá a gbà, Ọlọ́run ọba ló máa fàṣẹ sí i. Tí ò bá tí ì dẹ ló nǹkan tí wọ́n ń béèrè fún, kí ṣe pé kò gbọ́ o, elétí gbáròyé ni, elétí lùkára bí ajé. Èmi ọmọ yín, àbúrò yín tó ń bọ́ lọ́wọ́n ọba jó lórúkọ ṣèbẹ́yìn lẹ pè ní Àjọkẹ́ Ayé, Àṣàkẹ́ Ọ̀run. Adéjọkẹ́ lèmi, Adéjọkẹ́ Àjọkẹ́. Mo kí n káàbọ̀ lẹ́ẹ̀kan sórí ètò Ká Ṣàlàyé. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ pé à ń pawó ò mọ̀ wá lọ́wọ́. Àrògùn àsúrépè. Ká Ṣàlàyé ti bọ́ sórí afẹ́fẹ́. Ẹ jẹ́ kéèyàn kan bá mi sọ fẹ́yàn kan wípé kẹ́ bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ká wá bomi ọgbọ́n mu ní yàrá tá a wà yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi ọmọ sọ kinní kan gẹ́gẹ́ bí ìkejì mi, ẹ pẹ́ nìkan kẹtún pẹ̀lú mi tó yẹ pé nílẹ̀ iṣẹ́ ń darapọ̀ mọ́ wa. Nọ́mbà tẹ̀lé fi bá wa sọ̀rọ̀, bóyá ẹni polówó ọjà ni tàbí ẹ fẹ́ bá wa dá sétò lórí nǹkan tá a pẹ̀kẹ́lù tá a gbé yẹ̀wò, nọ́mbà náà máa pè sórí afẹ́fẹ́. Tó bá jẹ́ pé ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára ni, orúkọ mi náà ló wà ń bẹ̀, ó náà fi hàn yín ojúmọ́ bó ṣe ń lọ. Bó jẹ́ pé orí Kaftan TV náà lẹ fẹ́ lọ, ẹ ṣáà lọ sórí gbogbo ẹ̀rọ ayélujára èyí tẹ́ ẹ bá mọ̀, Instagram ni, YouTube ni àbí Facebook. Tó bá yẹ pé Ká Ṣàlàyé gangan lẹ fẹ́ tún wò lórí YouTube, tẹ́ bá ti tẹ Kaftan TV, #KáṢàlàyé, kedere báyìí ló máa gbé wá sójú ìwòran yín. Nítorí pé ìra ni o, àwọn ò ní bá wọn ṣa ìrà tí ò lọ́mọ nínú, ìrà tí ò lọ́mọ nínú, àwọn ò ní bá wọn ṣá. Ẹ̀yin bàbá wa, ẹ kú kalẹ̀. Ẹ̀yin màmá wa, ẹ kú kalẹ̀. Nítòní yìí, ẹ wọ́n fi kinní kan wọlé, mo ní lẹ́yìn owó, owó ni. Ọ̀rọ̀ owó náà la fẹ́ pẹ̀kẹ́ lò. Mo fẹ́ sáré dé ìpínlẹ̀ Ẹdó. A ní pé Ọlọ́run ní ṣe wá ní apàtẹ mátà, Ọlọ́run sì ní sọ wá di àpàtọ́rọ̀ dáná inú. Bákan náà sì tún ní Ọlọ́run ní ṣe wá ní kíni, ẹni tí ó mọ̀wó ṣe, tí ó mọ̀ ṣírò ṣe. Àpamọ́wọ́ owó báyìí náà là ń gbà ládùúrà pé kí a máa pa tá a bá ti láfojúsùn tí ó dára, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa ní Kaftan TV, níbi tá a ti ṣe àfojúsùn ayé tó rẹwà fún gbogbo wa. Gómìnà ní o, ọ́fíìsì gómìnà ni yóò máa mójútó gbígba owó orí ní ìpínlẹ̀ Ẹdó. Gómìnà Ọbaṣẹ́kì ló sọ eléyìí jáde nígbà tó wo ìwé ìṣirò, nígbà tó wo ìṣirò owó tó wọlé sí ìpínlẹ̀ ní ìdajì ọdún. Wọ́n rí i pé Omi dàpọ̀ ti fẹ́ ó ti tẹ̀yìn wọ ìgbín lẹ́nu. Nàbà láti àkókò yìí lọ, kò sí nǹkan míì ju pé gbogbo ẹ̀ka tí owó ń gbà wọ òṣùwọ̀n ìjọba ní ìpínlẹ̀ Ẹdó, ọ́fíìsì gómìnà ni ó mọ̀ mójútó, nítorí pé àfojúsùn àwọn fún ọdún 2023, 62 billion làwọn rò pọ́n fẹ́ pa wọlé, ló yẹ kó wọlé sí àpò ìjọba láti rí pé àwọn ṣe àwọn iṣẹ́ àkànṣe tán fẹ́ ṣe lọ́lọ́kùn òjọ̀kan. Ṣùgbọ́n nígbà tó máa yẹ̀ wò owó wò ní ọdún pín sí méjì, ó dín o, ọ̀hún tí ẹ̀ pàdájọ owó tọ́nà fẹ́ pa, owó tó wọlé jẹ́ ₦32 billion. Hey, nàbà ni ó dàbí pé àwọn èèyàn wọ́n ti fẹ́ máa dọ́gbọ́n sí ọ̀rọ̀ ẹ̀ ní gómìnà bá pa á láṣẹ láti ọ̀dọ̀ láti inú ààfin ẹ̀ wípé gbogbo àwọn tó jẹ́ permanent secretaries àtàwọn tó jẹ́ adarí heads of revenue generating agencies nínú ìjọba àti ìjọba ìbílẹ̀, local government areas, LGAs, wọ́n ní pé owó tó wọlé ó kù díẹ̀ káàtó. Wọ́n ní pé ẹnikẹ́ni tí ò bá pa iye tá a fi fún pé kó pa wọlé, ó dàbí pé wọn ò sọ bẹ́ẹ̀ gangan pàtó, ṣùgbọ́n kàn ní pé dàbí pé wọ́n fẹ́ ṣe àtúngbéyẹ̀wò. Ṣùgbọ́n kí gbogbo eléyìí tó bá di dàrúdàpọ̀, wọ́n ti ní òfin ààfin àwọn ló máa máa mójútó bí owó ṣe ń wọlé, bí owó ṣe ń jáde, àti pàápàá bí táwọn náwó sí, ibi tí ẹni tó ní kálukú ń gbà pé ọ̀dọ̀ àwọn ló máa gbà jáde. 62 billion náà fojúsùn pọ́n fẹ́ máa pa ní ọdún ní ìpínlẹ̀ Ẹdó. Ẹ̀yà ara lé, ẹ dákun, ìpínlẹ̀ Ẹdó náà ní 62 billion. Ó dà pé kò sí ẹni tí ò ní máa sanwó orí, ẹ̀kúgbà náà máa sanwó orí nítòótọ́. Ṣùgbọ́n gbà tán bá ń gbìyànjú láti pa 62 billion, àwọn iṣẹ́ kan, àwọn iléeṣẹ́ tó wà ní ìpínlẹ̀ Ẹdó tàládàáni yàtọ̀ sí tìjọba, mọ̀ pé tàwọn ìjọba, bíjọba ti ń sanwó fún ẹ, wọ́n gan tó ń sanwó orí fún ìjọba, gómìnà gan ń sanwó orí, ń sanwó orí. Ṣé ńgbà tí wọ́n gbìyànjú àwọn eléyìí, àwọn ìgbésẹ̀ wo ni ìjọba kó ń gbé láti rí i pé ètò ìṣèjọba àwọn gan dínkù? Ètò ìbá gbàgbé, nígbà tí ọ̀rọ̀ epo wọn, ìpínlẹ̀ Ẹdó jẹ́ kan lára àwọn tí ó kọ́ gbé owó tó kéde àfikún owó òṣìṣẹ́. Wọ́n kéde sọ̀ngbà yẹn. Ẹ̀yìn yẹn wọ́n tún sọ pé dàbí pé òṣìṣẹ́ ò ní máa wá bí iṣẹ́ ní ẹ̀ pé Monday to Friday. Òṣìṣẹ́ ìjọba, ó dà pé wọ́n yọ àwọn ọjọ́ kan sílẹ̀ pé kó máa yọ síra wọn, kó ẹ̀ wá bọ́ sí ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀. Ṣé gómìnà rò pé bóyá eléyìí ló fà á tí iye owó tàn fẹ́ pa tí ò fi wọlé bó ṣe yẹ kó wọlé? Nítorí àrú àwọn tí wọ́n ní àwọn nǹkan tí wọ́n lọ jáwèé fún gbowó lọ́wọ́ wọn, nígbà tó bá ti rí i pé ọjà ò tà bó ṣe ń tà mọ́, àyà ní kò náà dọ́gbọ́n sí i, kì í ṣe gbogbo náà ni òun máa máa lọ. Tó tá a bá wo gan nípínlẹ̀ Èkó, yàtọ̀ ìpínlẹ̀ Èkó nìkan, ó dàbí pé súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ sì ń gbémúlémú láwọn àgbègbè kọ̀ọ̀kan. Mo lọ sí ìpàdé àdúrà kan níjọ́wọ́, ẹ jẹ́ n tiẹ̀ dárúkọ ẹ̀, bàbá wa Peter Olówó Pọ̀rọ̀kú. Wọ́n láwọn nígbà tí àwọn lọ sí ibi ilé ìjọsìn, ibi ìpàdé àdúrà táwọn lọ, tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ gbémúlémú, tí ọkọ̀ ò súnkẹrẹ tán, sì rí pa àkókò tí ń lọ náà bá bọ́ọ̀lẹ̀ pé tán ti wá rìn lọ ṣe pọ́n nǹkan ìlú mọ̀ọ́ká ni wọ́n. Ah, bàbá, ẹ̀yin náà rìn ni. Ah, ẹ̀yin náà rìn ni. Wọ́n ní tán sọ fáwọn nìyẹn nígbà tí wọ́n tán tẹsẹ̀ bọ ìrìn ní lójú páálí kán lè dé ibi àpàdé àdúrà tí àwọn lọ, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń dúró dè wọ́n kí wọ́n dé. Títì ní òsì pọ̀, ọkọ̀ ní ò súnkẹrẹ. Ṣé súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tí tún dà? Kò súnkẹrẹ rárá, ojú kan náà ló wà. Bàbá wò pé ah, kó mọ́ lọ dá àwọn èèyàn lágara, àwọn tí Ọlọ́run rán wọn sí. Bàbá bá bọ́ lẹ́nu mọ́tò, ló bá fẹsẹ̀, ló bá kẹsẹ̀ sọ́nà. Làwọn èèyàn bá àwọn kan tún pé ah, ẹ̀yin náà fẹsẹ̀ rìn. Ẹni tí mo ń gbìyànjú láti sọ ni pé ní ìpínlẹ̀ Èdó, báwo ni gbòkègbodò àwọn mélòó náà ń jáwé ọkọ̀ fún? Gbogbo òwe náà lè máa papọ̀ tẹ́ fi ṣírò pé owó tó yẹ kẹ́ ẹ pa wọlé, ẹ̀ pa wọlé. Bó ṣe wù kó rí, ìjọba gan fara gbà tó wà nílẹ̀ nípa pé kò sí owó, kò síṣẹ́, ìjọba gan ó ń fara gbà. Bíjọba bá mọ̀ lára, tẹ́yìn bá wà mọ́ lọ́rùn tòótọ́, owó tẹ̀ ń ná láti fi ṣèjọba fún ara yín, àwọn allowances tán kó fún yín, Àwọn bíi miscellaneous expenses tẹ́ ń gbà, àwọn kitchen cabinet money, ṣẹ́yìn náà gbìyànjú láti dínkù. Kò mẹ́ra pé bóyá aráàlú nìkan ló máa fara gbà, àbáwọn tó ẹ̀ ń bá ṣiṣẹ́ nìkan ló ń fara gbà. Ìyẹn la ní ká fi tó yín létí, ìròyìn tó wá láti ìpínlẹ̀ Ondo, ìyẹn la ní ká fi tó yín létí lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí. Ọ̀rọ̀ owó náà ni o ni mo tún fẹ́ sọ lórí ẹ̀, nítorí kíni ní àti ìlú Àbújá, láti iléeṣẹ́ ìjọba, kì í ṣe Aso Rock ti ìlú Àbújá, ìyẹn Federal Capital Territory Authority, àwọn tó jẹ́ administration wọn, Federal Capital Territory Administration. Ọ̀rọ̀ jáde o láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ director ẹ̀ka ti FCT Pension Department, ìyẹn Mr. Rotimi Ajayi. Ó fi tó àwọn tí ọ̀rọ̀ kàn létí, ó ní kí àwọn oníròyìn fi tó àwọn tí ọ̀rọ̀ kàn létí wípé nínú ìpàdé, ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀ lórí kíni, lórí àwọn owó kan. Wọ́n ní pé owó tí ó yẹ kán san fún àwọn òṣìṣẹ́ èmi, àwọn owó mi láti 2019 làwọn owó mi ló bọ́ sí, àwọn owó 2019, 2019, 2019 làwọn owó ìbọ́ sí. Owó orú òwò wá ní owó pension, owó àjẹmọ́nú, owó ọ̀jẹ̀múnú òṣìṣẹ́ tó wà lẹ́nu iṣẹ́, owó pension àwọn òṣìṣẹ́ tó ti fẹ̀yìntì. Ó wá pín sí méjì: táwọn tó ti fẹ̀yìntì yẹn, àwọn tó wà láyé àtàwọn tí wọ́n ti jáde láyé. Owó tí wọ́n wá ti bu ọwọ́ lù báyìí láti yọ̀ǹda fún àwọn èèyàn yìí, ó lé ní bílíọ̀nù 2 tí wọ́n máa yọ̀ǹda sílẹ̀ fún wọn láti pín fún ẹnìkọ̀ọ̀kan wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe lẹ́tọ̀ọ́ sí. Àwọn tó jẹ́ pé bẹ́ẹ̀ àǹfààní àjẹmọ́nú, iye òṣìṣẹ́ tó ní tó láǹfààní sí àjẹmọ́nú àwọn òṣìṣẹ́ yìí, wọ́n lọ sí bíi 197 staff láti secretariat wọn ní o, department ní o, agencies ní o, tó jẹ́ pé wọ́n rí sí ìmójútó ìtìjọba, ìyẹn FCT administration, ní gbogbo wọn pátápátá wọ́n lọ síbẹ̀. Àwọn mìíràn tó jẹ́ pé wọn ò ní fi ọwọ́ wọn gbà á, gẹ́gẹ́ bí àdúrà tó máa sọ pé ọwọ́ wa la máa fi gba ẹ̀tọ́ wa lẹ́nu iṣẹ́ wa. Ṣùgbọ́n àwọn míì, àìsàn lèèyàn rí wò, kò sí torí ti ọlọ́jọ́ ṣe, tó jẹ́ pé wọ́n ti jáde láyé. Wọ́n ní pé nọ́mbà wọn ń lọ síbi 248 person, tó jẹ́ pé àwọn iye kan wọn tí wọ́n ti forúkọ wọn sílẹ̀ bíi next of kin, òun ló máa ní àǹfààní láti wá gba àwọn ẹ̀tọ́ tí ó tọ́ sí àwọn èèyàn wọn yìí. Nígbà tí mo kọ́kọ́ wọlé pẹ̀lú lẹ́yìn owó náà ní àkọ́pẹ́ owó ló tà ń sọ yìí. Bẹ́ẹ̀ ni, ìbàjẹ́ ibi iṣẹ́ yín lẹ wà, ìbàjẹ́ inú ilé lẹ wà, ìbàjẹ́ pé ẹ dé láti ibi iṣẹ́ lẹ wà nínú ilé, ìbá sì jẹ́ ródì mọ́ ṣàròṣọmọ́dì lẹ wà nínú ilé. Ìmáa sọ kínní kan, kò sẹ́ni tó jẹ́ full time housewife tó bá mọ nǹkan tó ń ṣe. Fíríjì tó wà nínú ilé, o lè sọ di ilé iṣẹ́, o lè sọ di nǹkan tó máa fi tajà. Bẹ́ẹ̀ ni, mo láwọn tó jẹ́ pé freezer wọn báyìí, wọ́n ti sọ di tó fi ń ta ice block nínú ilé, nítorí pé ọ̀rọ̀ náà ni ọ̀rọ̀ tó wá jáde fún wọn yìí, ọ̀rọ̀ owó náà ni o. Oníkálukú ó máa gbà á, wọ́n sì máa bẹ̀rẹ̀ sí ń pè wọ́n ní sísẹ̀ǹtẹ̀lé láti wá máa gba owó yìí. Gbogbo wọn tó owó náà á bọ́ sí lọ́wọ́ ní ìpínlẹ̀, bóyá yìí wà ní olúùlú orílẹ̀-èdè Nàìjíríà yẹn l'Àbújá ni. Ẹ mọ́ á bọ́ síta kẹ́ni pé àkókò tó, mo fẹ́ ṣe kíni, èmi náà fẹ́ ṣe bí onílùú. Ẹ rántí pé owó yìí 2019 tán bá ṣì jọ, ó máa níye tó máa jẹ́. Ẹ rí pé ẹ fi ṣe nǹkan kan pàtàkì, ẹ fi de nǹkan mọ́lẹ̀, tàbí kẹ́ fi ṣe nǹkan kan tó jẹ́ pé ó máa mú ọ̀nà láti de nǹkan mọ́lẹ̀, ó máa mú wálé ayé. Kì í ṣe gbogbo owó téèyàn bá rí pé mo gbà á, kẹ́ wá bọ́ sísọ aláta súẹ́súẹ́, onípẹpẹ súẹ́. Ẹgbà ẹnu ìyàwó, ẹnu ìyàwó ò ní ka yín lé mọ́, gbẹ́lẹ́nu ọkọ ò ní ka yín lé mọ́. Gbogbo gbèsè tẹ́ ẹ ti jẹ́ gbẹ́lẹ̀ nígbà wájú ẹni tẹ́ ra àwọn lọ́wọ́ ẹ̀ mọ́, ẹ wá lọ mú ẹni tí ẹ tún bá dókòwò pọ̀ lọ́nà míì. Mò ń gba aládùúrà, ó dà pé àdúrà àwọn aráabí gbà ni ó bá àdúrà tá a máa ń gbà. Èmi náà wá ń gbà ládùúrà yìí. Tẹ́ ẹ bá ti gbọ́rú àdúrà yìí rí, ẹ gbàdúrà pé Olúwa, gbogbo àwọn tí wọ́n ṣe ìlérí fún mi láti ṣe mí lóore, bàbá má jẹ́ ó nísinmi. Pàtàkì àdúrà ni o.
Ẹlòmíì lè sọ pé títí tó bá di 2023, màá fún ẹ ní nǹkan báyìí, màá ra nǹkan báyìí fún ẹ, màá ṣe nǹkan báyìí fún ẹ. Tó jẹ́ pé wọ́n kàn fẹ́ràn ṣáta ni, wọ́n dẹ̀ ti yọran sáwò. Ìwọ tán sọ̀rọ̀ fún ti kọ́kùn sókè pé ó máa tẹ̀ mí lọ́wọ́, tán sì fún ọ, tán rí tí ẹ rò mọ́. Ẹlòmíì ò tiẹ̀ sọ fún ẹ, ó kàn wò pé ọmọ yìí ó yẹ kí n ràn lọ́wọ́, ọmọ lágbájá yìí ó yẹ kí n bá wáṣẹ́, ó yẹ kí n wáṣẹ́ fún lọ́dọ̀ ọ̀rẹ́ mi, ó yẹ kí n ra nǹkan báyìí fún lágbájá, ó yẹ kí n fún lágbájá báyìí ní nǹkan báyìí, ẹni báyìí ó yẹ kí n máa fún níye báyìí lóṣooṣù. Ṣe mọ̀ pé ìlérí ni, ó lè sọ sọ́kàn kó má sọ síta. Ṣùgbọ́n tó bá wò pé kò tí ì ta kókó jàre, tàbí kó jẹ́ pé ó sọ síta kó wọ́n pé tí ò tí ì tó nǹkan, gbogbo tó ti ṣèlérí fún yín àtẹ̀mí gan tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ìlérí owó ni o, ìlérí mọ́tò ni o, ìlérí ilé ni o, Ọlọ́run bá ń gbọ́ wọn ní lójú oorun gẹ́gẹ́ bí Ahasuerus nínú Báíbù. Ẹ̀tọ́ tó yẹ kó san fún Mọ́dékáì, àgbà tó san kò rọrùn sùn. Ẹ̀yin mọ̀ nǹkan tí Mọ́dékáì ṣe ń gbà tí kábíyèsí ò fi rọrùn sùn, bóyá kàn lè tà pé ẹ gbọ́, mo mọ̀ ṣoore fún kábíyèsí, wọn máa rí tèmi ro, ẹlòmíì ló mọ̀ jókòó sáàyè mi, ló bá bẹ̀rẹ̀ àdúrà lóru yìí ní kábíyèsí náà bá rọrùn sùn. Ẹ̀yin náà jẹ́ tètè bẹ̀rẹ̀ àdúrà. Ní tó ṣẹlẹ̀ sáwọn tí wọ́n fẹ́ san ẹ̀tọ́ wọn fún wọn ní FCT administration tó fẹ́ sanwó fún wọn, bóyá bíi mélòó kan ti kóra jọ pọ̀ nípa àwẹ̀ àti àdúrà táláwọn ò ní jẹ, àwọn ò ní mu, àfi tẹ́tọ́ àwọn bá jáde. Àdúrà tó tún tẹ̀lé ni pé Olúwa, àwọn tó máa kórìíre ràn mí ni kí n bá rìn nínú ọdún 2023 yìí o. Mo sọ fẹ́yàn kan, mo lásòrò kí àjọ máa dé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni wọ́n kú lè fi mi ṣe PA àbí ẹsẹ̀ fún mídíà àbí fún àwọn tí ó ń ṣe àti àwọn tó mójútó àwọn tó ń ṣàtìpó lókè òkun, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní diaspora. Wọ́n lè pè mí wá síbẹ̀, èmi kẹrẹ etí mi báyìí ó lélẹ̀, gbogbo ẹ̀ ní máa gbọ́. Lọ́ba ní wáyà kí ni àwọn sọ̀rọ̀ pé wá dàbí mo ní ẹ́ tí máa ń sọ tèmi máa ń pẹ̀mí jiyàn títí ẹni kó máa sọ. Á sọ̀rọ̀ kó ṣe kí ni, kì í ṣọ̀run náà, àwọn èèyàn ló wà ń bẹ̀, àwọn kan ló wà ń bẹ̀ lánàá, àwọn kan ló wà ń bẹ̀ lẹ́nu, àwọn kan ló wà ń bẹ̀ lọ́la. Lágbára Ọlọ́run ọba, àwọn kan sọ pé eégún lé àwọn níbẹ̀, àwọn kan lọ lọ lọ, wọ́n dé wọ́n bọ̀, wọ́n nìkan kò sí lásòrọ̀, eégún kan kò sí níbẹ̀. Bóyá ẹni tó lóun ò fẹ́ lọ, bóyá ó ti rí eégún kó máa léwu, ilé ò régún o, ilé gbogbo wa ni, ilé àṣẹ ìjọba gbogbo wa, orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo alálẹ́tọ̀ọ́ láti lọ síbẹ̀. Tó ẹ̀yin ará ilé, ẹ̀yin mo lè fi tó yín létí tí FCT bá ti gbowó yín, ẹ mọ̀ nànà kùnà o, ẹ fi gbé nǹkan gidi mọ́lẹ̀. A sì wá dúpẹ́ náà, ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ bá ti ṣe nǹkan fún wa, tẹ́ bá ti fún wa lẹ́tọ̀ọ́ wa, ká máa dúpẹ́. Kórè yín tún lè wúkẹ́ lè ṣe mí. Àwọn aláṣẹ tí FCT àdúpẹ́ pẹ́ tí ẹ̀ dárò ní ti sáà yìí láti yọ̀ǹda ẹ̀tọ́ àwọn èèyàn. Àwọn ẹbí ẹni tó ti wá jáde láyé, ẹ mọ́ sọ dìjà, ẹ mọ́ torí ẹ̀ bóyá ẹlòmíì kò fìyàwó ẹ̀ ṣe next of kin, àbúrò ẹ̀ ló fi ṣe next of kin. Mọ́ torí ìyẹn kò ní àkókò tó ìwọ náà fẹ́ lọ ọwọ́ ẹ̀ lówó bọ́ sí, kó wá máa tọ́jú àwọn ẹbí tiẹ̀, kó fà àwọn ẹbí olóògbé ẹni tó ṣiṣẹ́ owó lẹ̀ kó filẹ̀. Ẹ mọ́ ṣe bẹ́ẹ̀ o, torí ìwọ náà òkú sunkún òkú ni ìwọ náà lọ síbi tẹ́ni lọ́jọ́ kan. Àbí kó yẹ pé wọ́n gan lọmọ ọmọ náà fi ṣe next of kin, ó wá rò pé màmá ẹ̀ lẹ́yìn first wife, àwọn ìyàwó yòókù tán bímọ fún bàbá ẹ̀, kò sí tó kẹ́ pẹ̀lú wọn, ẹ̀yin nìkan lè fẹ́ dà ṣe. Tó o bá tọ́jú àwọn àbúrò ẹ, kó má jẹ́ ọmọ tó o tọ́jú ló máa kó wàhálà bá àwọn ọmọ tí wọ́n rò pé ó ń tọ́jú ló máa kó bá wọn. Ẹ má sọ̀rọ̀ ayé di ọmọ ọ̀sán tó ń kó pọ́npọ́ báyẹn. Ẹ jẹ́ ká gbìyànjú láti ní ìfẹ́ ara wa. Ohun tí ò tó ó máa ṣẹ́kù. Ẹ kú tọwọ́ bọ̀jọba lápò láti sọ pé àkókò tó la ká buwọ́lùwé ká yọ̀ǹda owó ìfún yín. Ẹ kú sọ àwọn náà kàn déédéé sọ pé Ọlọ́run kó sí wọn náà fi ṣe kí wọ́n á ní tí láti sọ pé ẹ fẹ́ jàjẹ́ rá, ẹ fẹ́ jàjẹ́ múra, ẹ fẹ́ jàjẹ́ wọlẹ̀. Ọlọ́run bò ní jẹ́ kẹ́ jàjẹ́ rọrùn. Ẹ yọ̀ǹda ẹ̀tọ́ fẹ́ni tẹ́tọ́ ẹ wà tó tọ́ sí. Ẹ jẹ́ kó ní kálukú gbà. Tẹ́ bá sì ti gbà, ẹ mọ́ fi pamọ́. Ẹ jẹ́ kó ní kálukú mọ̀ pé ti gbowó ẹ mọ́ àbọ̀ sọ́jà gẹ́gẹ́ bá ti sọ, ẹ mọ́ nànà kùnà. Ìyẹn ní títì yẹn o. Ẹ jẹ́ ká sọ ti èyí tó tún tẹ̀lé. Ọ̀rọ̀ ti jáde báyìí o, àṣẹ ti tẹ̀lé láti iléeṣẹ́ báǹkì ìfowópamọ́ àgbà. Ṣe rí pé ọ̀rọ̀ owó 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 náà ni mo fi ń tẹ̀ lẹ́yìn, ni mo fi ń tẹ̀ lẹ́yìn, mo fi ń tò lẹ́yìn, ó ń tẹ̀léra wọn nípele ńpele ní ìlú Àbújá náà mo ṣe wà látọ̀dọ̀ àwọn adarí iléeṣẹ́ ti báǹkì àpapọ̀ ní ẹ̀ka ti kínni International Money Transfer Operations. Wọ́n ní pé báyìí o, láti àkókò ìlọ ìpè owó dọ́là tẹ́ bá gbà, receipt, wọ́n yẹ receive dollars, ìpè kan fi san ní náírà fáwọn òwò wa ni. Ṣe ń pa àwọn ẹbí ẹlòmíín wà lókè òkun? Mi ní dárúkọ àwọn báǹkì tí wọ́n ń ṣe money transfer tó náà fún mi ní polówó. Ẹ̀yin tẹ́ bá jẹ́ títí wọn, tẹ́ bá súnmọ́ wọn, ẹ bá a sọ fún wọn pé Kaftan TV Yorùbá, ètò Ká Sálàyé, ọmọ alájẹ ni wá, ẹ dòwò pọ̀ pẹ̀lú wa, warawara ni.
Tẹ́ bá fẹ́ ká bá ń ka lédè ti Yorùbá, aláwọn tó dáńtọ́ tó máa bá ń gbé ní wàrà ń ṣẹ̀ṣà. Tó bá pọ́lé elédè méjì, olóhùn méjì ni wọ́n bá ń ṣe, ká mọ̀ polongo ẹ̀ lórí ètò Ká Sálàyé. Ẹ lè sọ pé ẹ nílò ẹ̀, ṣùgbọ́n náà ń sọ ẹ̀. Èrò pọ̀ lọ́jà o tó ń ṣe ìdókòwò ká máa gbowó lókè òkun, ká máa fáwọn tó wà nílé. Ọ̀rọ̀ tí wá jáde báyìí o, wọ́n ní pé gbogbo owó tí wọ́n bá ti fi ṣọwọ́, àwọn tó ń ṣiṣẹ́ lókè òkun tó ń fowó ṣọwọ́ sí wọn nílé, pé náírà ní kẹ́ máa fún wọn. Ṣe pẹ́lú mi nínú dọ́là tó ń fi ṣọwọ́ yẹn náà mo fẹ́ gbà, pounds yẹn náà ni mo fẹ́ gbà. Wọ́n láyè yìí ò yọ mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo owó tẹ́ bá gbà, ẹ máa fi san padà ní owó Nàìjíríà. Ó dàbí ọ̀kan náà ní ọ̀nà kan gbòógì náà lélẹ̀ láti rí i pé wọ́n gé, wọ́n rè yẹ dọ́là tó ń fò lálálá, àwọn owó òkè òkun, kì í ṣe dọ́là nìkan, torí èmi ò ń gba dọ́là, owó òkè òkun tó ń fò lálá, ó dà pé wọ́n fẹ́ fi rè yẹ ẹ̀ náà ni. Nítorí tẹ́ ẹ bá gbàgbé, èlò náà ra dọ́là ń sọ pé àwọn kan tẹ̀ wá lómi owó mi tó ń sọ Nàìjíríà mọ́, iye báyìí náà ń ta dọ́là. Wọ́n á bẹ̀rẹ̀ àbí ẹlòmíì àti wọn bẹ̀rẹ̀ lọ́mìí pé èlò náà ń ṣe dọ́là ń sìn náà, náírà mò ń ná, mi ná dọ́là, mi ná dọ́là, owó Nàìjíríà ni. Ẹlòmíì ò tẹ̀ wá kò fẹ́ fi owó náírà ṣàmúyangàn. Gbogbo tó ń sọ ni pé dọ́là náà ṣàfẹ́ máa ná ṣá, ti gbàgbé pé kinní kan ládìyẹ ń jẹ kí kinní kan tó délé ayé. Ẹ̀yin náà sọ tó ń jẹ, èmi ò mọ tó ń jẹ. Gbogbo ká tó délé ayé, Ọlọ́run ti dá nǹkan tá a máa jẹ ká tó délé ayé. Sọ tẹ́dìyẹ ń jẹ, èmi ò mọ̀, ẹ̀yin lẹ mọ̀. Òwe Yorùbá ló sọ pé kinní kan lẹ́dìyẹ. Náírà lẹ ti ń ná kẹ́tó léèyàn tó lò òkè òkun tó máa ná dọ́là. Nígbà kan dọ́là àti náírà ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ báyìí ni. Ẹ sì ń bújọba. Báwo lẹ ṣe ní bújọba? Báwo láràlú náà ṣe ní bújọba? Báwo níjọba ò ṣe bú aráàlú? Ọ̀nà wo lẹ gbà láti jẹ́ pé náírà kò ṣe mú yangàn mọ́? Ẹ̀yin tó sì jẹ́ pé ọmọ Nàìjíríà tẹ̀sí lára àwọn tó ń ṣèjọba, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ jáde lẹ́nu, ọ̀rọ̀ dọ́là ni, ẹ̀ sọ̀rọ̀ náírà mọ́. Kọ́ ló ń gbà fún wa, kọ́ ló ń ràn wá lọ́wọ́. Eléyìí lànà ká fi tó yín létí ní ṣókí nínú àwọn ìròyìn tó hàn dé lórílẹ̀‐èdè Nàìjíríà ní kéne lọ́sẹ̀ tó kọjá. Mo sọ pé awuyewuye ó sì wà ńlẹ̀ o, torí ìta fẹ́ gbé yẹ̀wò báyìí. À ń retí èsì tó máa ti ẹ̀yìn ìdájọ́ ọ̀hún jáde ni. Ẹ jẹ́ ká délé agbára káwọn nǹkan tán ní fún wa ń bẹ̀. Ẹ tí bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú lára àwọn díẹ̀ nínú ìròyìn tó hàn dé. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹgbẹ́ Emefiele lọ sí ilé-ẹjọ́ tàbí kẹ́ ẹ dá a sílẹ̀. Ta ló sọ̀rọ̀ eléyìí? Ẹni tó sọ náà ni Justice Hamzat Muazu. Òun ló sọ ní ilé-ẹjọ́ kan ní ìlú Àbújá. Tẹ́ bá gbàgbé, wọ́n ti náwó gan ẹni tó fìgbà kan jẹ́ gómìnà ilé ìfowópamọ́ àgbà. Wọ́n ti fún DSS, wọ́n ní DSS, wọ́n ti hé sí àkóló wọn. Wọ́n ní pé kó wá máa wí tẹnu ẹ̀ bó ṣe ṣe ètò owó wa ní àkókò tó jẹ́ gómìnà ilé ìfowópamọ́ àgbà. Wọ́n ní kó wá ṣàlàyé. Ọ̀pọ̀lọpọ̀ ajere ọ̀rọ̀ ló ṣí mọ́ wọn lórí, bí ká tẹ̀wó, bí ká la fi owó, ká fi owó tó ju iye owó tá a fẹ́ ná, ká fi tẹ owó tá a fẹ́ ná jáde, bí ká gbé gbèdéke ìjọ tá a fẹ́ ná owó tó wà ń gbòòrò tá a máa ka kúrò ńlẹ̀, bí ká ní pé kò sí àyè àti mọ́ ná owó kan sẹ́, ká máa fowó gba owó lọ́wọ́ ara wa mọ́, àfi kó mọ́ lọ látòrí ẹ̀rọ ayélujára síra wọn. Bí kí gómìnà lè fowópamọ́ àgbà kóló náà gbé àpótí ìbò láti di ààrẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn ẹ̀sùn yìí, bí kan ní pé wá ṣàlàyé owó stamp duty ètò ẹ̀ kójọ kójọ kójọ. Ah, mo rántí gbà tí ọ̀rọ̀ yìí jáde, ìkan lára àwọn tájọ́ ń ṣiṣẹ́ pọ̀ ní Kaftan TV, Raphael, ó lọ́lọ́run á gba owó lọ́wọ́ Emefiele, ó lọ́lọ́run á gba owó lọ́wọ́ ẹ̀sẹ̀. Ń bá ní pé kí ló dé, kí lẹ dà pọ̀ ẹ owó tó ń yọ? Mo ní gbogbo báǹkì náà ti ń yọ owó lélẹ̀ yàtọ̀, stamp duty ni. Ara ọmọkùnrin ibù máa sọ. Èmi náà wàá ròǹgbà kan pẹ́ gbọ́, wọ́n á kàn déédéé yọ owó fàrànù àkáǹtì mi, kí ló dé? Gbogbo owó náà kó jọ. Wọ́n ní pé kí bàbá wa ṣàlàyé, ṣùgbọ́n ẹ pé kó wá ṣàlàyé ni. Bówó ẹ̀sùn wo lẹ́ fi kàn gan, kó wá ṣàlàyé lẹ sọ. Ẹ kọ́ ẹ gbé lọ ilé ẹjọ́, ẹ gbé lọ ilé ẹjọ́ nìyẹn, fojú ẹ̀ bá lé ẹjọ́, ẹ fojú ẹ̀ bá lé ẹjọ́ nìyẹn. Àmọ́ tẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ ẹ̀, kí lẹ wá, kí wọ́n á ní kókó. Ilé ẹjọ́ bá ní Lòun náà bá ta gbalẹ̀ ẹjọ́ lọ, bá ní, "Ẹ dákun, ẹ bá mi sọ fáwọn DSS kí wọ́n yọ̀ǹda mi. Gbogbo tó bá fẹ́ béèrè, kí n máa tàtílé wá dá wọn lóhùn tàbí kí n máa tàtílé wá jẹ́jọ́ èyí tó bá fẹ́ ṣe." Nígbà tí adájọ́ ẹ̀ náà wá gbé yẹ̀wò, adájọ́ ẹ̀ tó wà ní ilé ẹjọ́ gíga kan nílùú Àbújá, òun náà wá gbé yẹ̀wò, wá dàrú, wá ní tó tọ́ mà ní kinní yìí, tó tọ́ DSS iṣẹ́ wọn náà ń ṣe. Òun náà gẹ́gẹ́ bí adájọ́ ní ẹ̀ka ìdájọ́, iṣẹ́ tòun náà yẹ kó ń ṣe. Ẹni tó sì mú sákóló náà, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun náà lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin gẹ́gẹ́ bí àyè tóun wà láti túmọ̀ òfin tí wọ́n ṣe. Ẹ yọ̀ǹda ọmọkùnrin kó mọ̀ lọlé. Wọ́n tẹ́ bá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, tẹ́ ẹ̀ bá sì wá lè yọ̀ǹda ẹ̀ kókó mọ̀ lọlé, ẹ kó fẹ́ kan gbé lọlé ẹjọ́. Ẹ̀sùn tẹ́ bá fi kàn án, ẹ jẹ́ kó ẹ gbé wálé ẹjọ́. Bóyá ńgbà tẹ́ bá délé ẹjọ́, tí agbẹjọ́rò ẹ̀ tó bá ní ẹ̀kẹ́ fún olùjẹ́jọ́ òun ní àǹfààní láti máa jẹ́jọ́ láti ilé, ìyẹn bail, àlejò àgbéyẹ̀wò. Bó bá sì jẹ́ pé kò sáàyè láti jẹ́ kí ó wá máa jẹ́jọ́, tẹ́ bá ti gbé wálé ẹjọ́, ẹ ti ní pé bóyá oṣù 3 àbóṣù 2 la fẹ́ fi jẹ́jọ́. Tẹ́ bá sì ń jẹ́jọ́ tán, à lè dájọ́. Bó bá pé concurrent lẹ̀wọ̀n tó fẹ́ ṣe, ẹ lè mọ̀. Bóyá jẹ́ pé fọ̀páwọn tí ò ní concurrent náà ni, ìyẹn ṣíṣe ẹ̀wọ̀n ní fẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Tẹ́ bá lè fi 32 count charge kan tí kọ̀ọ̀kan jẹ́ ọdún kọ̀ọ̀kan, ẹ lè ní pé dípò kó lo ìkan, kó lo 32 years, ẹ lè ní kó fi 32 years yẹn kó mọ sin gbogbo ẹ̀ papọ̀. Á jẹ́ pé ọdún kan òun ló máa lò lọ́gbẹ́ ẹ̀wọ̀n. Ìyẹn ní kọ̀ọ̀kan. Ẹ gbé wálé ẹjọ́. Tí ẹ bá sì gbé wálé ẹjọ́, ẹ yọ̀ǹda ẹ̀ kó mọ́ lọ. Ẹ ní ẹ̀tọ́ láti dá sí, láti fi sí ọ̀dọ̀ yín pẹ́ tó báyìí. Ìyẹn ni ọ̀rọ̀ tó tẹnu adájọ́ Hamzat Masu tó sọ jáde nítorí ẹni tí wọ́n fi tọ́músákó tí DSS fi sákóló, ẹjọ́ tó pèpè kán bá àwọn DSS sọ̀rọ̀ kán yọ̀ǹda wọn, èyí tó wà ní àkóló wọn ó tó gẹ́. Ṣe rí i pé ọ̀rọ̀ tá à ń sọ náà, ọ̀rọ̀ lórí owó náà ni, owó náà ní gbogbo ẹ̀ bá dé. Ẹni tó jẹ́ adarí ilé ìfowópamọ́ àgbà yẹn, Central Bank of Nigeria, governor tibẹ̀ ni adájọ́ ní kí wọ́n yọ̀ǹda kó mọ̀ lọlé tí wọ́n bá ti ráàyè, tí ìwádìí wọn bá ti fẹsẹ̀ múlẹ̀ débi pé kí wọ́n gbé wá sílé ẹjọ́, kí wọ́n jẹ́ kó máa lọlé, kí wọ́n tẹ̀síwájú nínú ìwádìí wọn. Wọn láǹfààní láti tún mú dání. Ọjọ́ 7 péré òun ni wọ́n fún wọn. Àti ń kà láti ọ̀sẹ̀ tó kọjá, ọ̀sẹ̀ yìí náà lọ́jọ́ 7 máa pé. Mo sọ mo ní àwọn bóyá máa gbọ́ àbọ̀ àní gbọ́. Ilé ẹjọ́ ti sọ bóyá tó máa gbọ́ ọ̀nà míì. Ṣàpọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní bí ẹni tó bá mẹjọ́, ẹni tó bá mọ̀rọ̀ sọ kó mọ sọ̀nsọ̀, àwọn tó sì mọ̀ gbọ́ wọ́n mọ̀ gbọ́. Ìwà adájọ́ tó bá mẹjọ́ dá, àwa gan mọ bá a ṣe máa tún gbé gbẹ̀nà míì pé ẹ bá fi ọjọ́ díẹ̀ báyìí kún àbí gbà báyìí kún. Ìyẹn là ń retí. Ṣùgbọ́n kó tó di pa kóròyìn jọ, ìròyìn ò tí tẹ̀ wá lọ́wọ́ wípé àwọn DSS tó tún gbalé ẹjọ́ lọ láti lọ́ọ́ fi ọ̀rọ̀ sùn àbí ẹjọ́ sùn pé ẹjọ́ tí ilé ẹjọ́ kan tó sọ tí Muazu sọ yẹn, ẹ bá dànù, ẹ jẹ́ kí lè tó borí ẹ̀ kó gorí ẹ̀ kọjá. Àti ìgbà tígbà tá a fi ń kó ìròyìn jọ. Ṣùgbọ́n ọ̀sẹ̀ yìí, ọjọ́ 7 gbọ́dọ̀ pé títí tó bá máa fi tọ́jọ́ mélòó sígbà tá a wà, àmọ́ bóyá máa yọ̀ǹda bàbá yìí àbí wọn ní yọ̀ǹda ẹ̀. Ẹ̀sìn mọ́ gbàgbé, wọ́n ní pé bàbá yìí ní ìpèníjà nípa àárẹ̀ ara kan tó yẹ pé kò fi bẹ́ẹ̀ ní àǹfààní sí ìtọ́jú àbí dókítà tó máa mójútó. Ẹ jẹ́ kí wọ́n jẹ́ kí bàbá yìí kí wọ́n gbé ìgbésẹ̀ tó tọ́ kán ló jẹ́ kó lọ ṣe àyẹ̀wò ara ẹ̀. Ẹni tó bá wà nílé ayé náà ń gbé lọ ilé ẹjọ́, ẹni tó bá sì wà nílé ayé òun lè gba ẹ̀tọ́ yín tó wà lọ́wọ́ ẹ̀. Ẹ má fi wàlúwàlù la ọbẹ̀ gbóná, kó má di pé yóò bóyin lọ́fun. Ìyẹn ní ti ọ̀rọ̀ ti bàbá wa Emefiele, ètí ọ̀rọ̀ ẹ̀ tó wà ní ilé ẹjọ́ tán sì ní kí wọ́n dá sílẹ̀. Ẹ jẹ́ ká lọ sí ti ọ̀rọ̀ náà mọ̀nàmọ́ná wa o. Bẹ́ẹ̀ ni ìjọba àpapọ̀ àti ìpínlẹ̀ yóò ṣiṣẹ́ papọ̀ lórí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná. Àdúrà tá ń gbà náà nìyẹn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn olólùfẹ́ wa tán fi ṣọwọ́ sí wa láti òkè òkun wípé ní ìlú tí àwọn wà, ìyẹn Côte d'Ivoire ní Abidjan, wọ́n ní iná kì í lọ. Iná tí ò lọ ó jẹ́ kí ẹ̀rọ àti omi wọn lómi wípé yàyàyà ni. Ẹ̀kọ́ nígbà tí iná bá wà, bí wọ́n ṣe bọ́ ò omi tán máa fi gbé omi sínú àgbá omi, ọwọ́ kan ni fìyà ó ti ló ti kún.
Nítorí túmọ̀ sí pé omi wà nítorí pé iná wà. Wọ́n sì sọ pé Ọlọ́run á fún ìjọba ṣe, ìjọba tó wà lórí àlééfà yìí, pé tó bá rí ọ̀rọ̀ iná ṣe, torí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná, ó sọ̀rọ̀ ààbò náà, ọ̀rọ̀ nǹkan mẹ́ta bàbá yìí mú lọ́kùnkúndùn tán sọ ní ìrántí ìkẹta, ṣùgbọ́n sọ̀rọ̀ nípa iná, ó sọ kìdá tẹnumọ́ dáadáa, àtọ̀rọ̀ ààbò, wípé tí wọ́n bá ti rí i ṣe, orílẹ̀-èdè Nàìjíríà lálálá òun ló máa wà. Kí wàá nìkan tó ṣẹlẹ̀? Àwọn iléeṣẹ́ nípa òfin tí ìjọba buwọ́lù láìpẹ́ yìí, òfin tán buwọ́lù wípé kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe iná mọ̀nàmọ́ná wọn, kí wọ́n bẹ̀rẹ̀ láti máa ṣe iná mọ̀nàmọ́ná wọn láti ọ̀rọ̀ tí ó tẹnu ìwé òfin tán bu ọwọ́ lù ní kò pẹ́ kò pẹ́, kóníkálukú máa ṣe iná títí ẹ̀. Ìjọba lòun ti ṣetán o. Ọ̀rọ̀ yìí ti ẹnu àwọn ẹ̀ka ti Nigeria Electricity Regulatory Commission, ibẹ̀ ló ti jáde wá wípé ìjọba ti ṣetán láti darapọ̀ mọ́ ìpínlẹ̀, ìjọba àpapọ̀ ṣetán láti darapọ̀ mọ́ ìpínlẹ̀ tí ó bá fẹ́ bẹ̀rẹ̀ sí í ṣe àmójútó iṣẹ́ iná mọ̀nàmọ́ná tiẹ̀ tó bá ti wà ní abẹ́ àkóso iná títí èyí táwọn ń ṣe, nítorí wọ́n ti ṣe àtúntò ìwé òfin náà, ìyẹn Fifth Alteration Bill number 33, the solution of power. Wọ́n ní pé kí ìpínlẹ̀ náà kó mọ transmit, kó mọ generate, kó mọ transmit, kó mọ distribute iná ní ìpínlẹ̀ wọn káàkiri. Wọ́n ní pé wọ́n tún wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ wọn wípé kókó jùlọ, iná tí a ti generate sílẹ̀ tó ti wà ńlẹ̀, wípé wọn ò lò tó, a lò tó. Ṣàpọ́nlẹ̀ ń sọ náà, wọ́n ní transmission pé distribution iná wọn, àwọn distributor tó ń gba iná tí wọ́n ti kó sílẹ̀, wípé wọn ò gbà tó iye tó yẹ kán fún aráàlú. Wọ́n ní 53%, ìdá 53 iná òun ni a sì ń lò báyìí, wípé yòókù ó kàn wà nílẹ̀ bíi pé kò réyàn lónìí. Ṣùgbọ́n ní ìsọ̀rọ̀ pọ́n ti buwọ́lù pé kí ìpínlẹ̀ kó náà mọ̀ generate náà, ó ṣeé ṣe kí kárí náà ìlú kárí gbogbo 53% kárí lò, ká tún wá ṣàfikún sí i kó máa tẹ̀síwájú. Ẹbí èèyàn kan náà sọ pé inú kì í lọ nílùú táwọn wà, kí wọ́n dé tó yẹ pé orílẹ̀-èdè Nàìjíríà àwọn agbègbè kan tiẹ̀ wà wọ́n láwọn ò níná. Èmi máa ń sọ agbègbè tèmi à ń níná, kàn jẹ́ pé ìgbà míì kì í ṣe pé kàn jẹ́ pé náà tíná bá lọ láàrin wákàtí kan lágbègbè mi, ẹ̀rọ àwọn ìṣọ́ tó máa dúró síta gógógó, kí ló ń ṣẹlẹ̀, kí ló dé, kí ló happen, kí ní kan wọ́n dẹ̀ ní yàrá ìtàkùrọ̀sọ, wọ́n ti wá pé nǹkan wọ́n ti sọ fún wa pé láàrin wákàtí bá láàrin àkókò báyìí sákòókò báyìí àwọn fẹ́ ṣe àwọn nǹkan kan níbì kan, kí wọ́n faradà fúngbà díẹ̀. Tá bá ti sọ fáwọn èèyàn bẹ́ẹ̀, àwọn táwọn bá sí nínú yàrá ìtàkùrọ̀sọ yẹn náà ti máa pé kí ló ṣẹlẹ̀, wọ́n ti lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ tán wà ń bẹ̀ pé àwọn náà máa fi tó wa létí pé ẹ fọkàn balẹ̀, tó a máa fi tó táìmù àkókò báyìí iná máa dé. Bọ́lá èyí sọ bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́. Ṣùgbọ́n máa gbàgbé o, à ń san yàtì nínú owó iná, prepaid là ń lò. Àwọn tó ń lo kí náà ṣe ń pè ná mítà tá ń lò ńgbà kan, àwọn tó wà lágbègbè yẹn tó ń lo mítà tá ń lò ńgbà kan, wọ́n ń kérora ètò estimated bill òun ni wọ́n ń fún wọn. Àti rí oore ọ̀fẹ́ láti gbé ọ̀gá àwọn àbí ẹni tó lè bá a sọ̀rọ̀ nípa náà mọ̀nàmọ́ná ibi tí wọ́n bá dé báyìí, àti ìrẹ́yàn àti lórí ọ̀fẹ́ láti rí wọn gbé wá. À ń gbìyànjú, ṣùgbọ́n wọn àti láǹfààní láti darapọ̀ mọ́ wa nítorí iṣẹ́ ìlú èyí tí wọ́n gbé dání. Ìyẹn ló fà á tó fi di pé ó dàbí pé ó fẹ́ nira díẹ̀ lọ́wọ́lọ́wọ́ tá a wáyé. Iná mọ̀nàmọ́ná, let there be light lórílẹ̀‐èdè Nàìjíríà, iná yóò sì wà tí àwa náà tá a bá ṣe nǹkan tó yẹ kí a ṣe. Jẹ́ ká lè lágbára tá a bá padà dé ká ṣàlàyé sí tẹ̀síwájú. Ẹ kú kàlẹ́ lóde. Mo tún ti padà dé náà nìyẹn o, ẹ̀yin ará ilé. Ẹ jẹ́ ká fi tó yín létí nípa ọ̀rọ̀ ààbò ní àní kásáré bójú tó bẹ́ẹ̀ kó tó nípa tẹ̀síwájú lórí àwọn ìròyìn mìíràn Tí ó tún hàn dé, wọ́n ní pé ìdáríjì agbésùmọ̀mí lábẹ́ àkóso amnesty ti kùnà. Wọ́n ló kùnà, forí ṣánpọ́n pátápátá. Ta ló sọ eléyìí o? Ẹni tó jẹ́ adarí ẹ̀ka ẹ̀ṣọ́ ológun orí ilẹ̀, ìyẹn Chief of Army Staff, Major General Taoreed Lágbájá, òun ló sọ̀rọ̀ eléyìí o. Wọ́n sọ, wọ́n fi tó àwọn aráàlú létí pé tá a bá fẹ́ wo ogun tó ń ṣẹlẹ̀ yìí, ó dàbí pé à ń dáríjì ni, àdáríjì ni, ẹ kó mọ́lẹ̀ kádàálẹ̀, pé ó dàbí pé wọ́n tún fi ro wọn lágbára ni. Wọ́n sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń ṣe ìpàdé, níbi tí wọ́n ti ṣe ìpàdé pẹ̀lú àwọn gómìnà ìpínlẹ̀ mẹ́ta lọ́tọ̀ọ̀tọ̀. Wọn ṣe papọ̀ pẹ̀lú wọn lẹ́ẹ̀kan náà. Nígbà tí wọ́n sọ̀rọ̀ ẹ̀tàn jáde lẹ́yìn ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n fìdí ẹ̀kẹ́kọ̀ọ́ gba ti Plateau wọlé. Ní ìpínlẹ̀ Plateau, wọ́n fìdí nǹkan kan múlẹ̀ ńbẹ̀ wípé ó dàbí pé àwọn ará bí àwọn èèyàn tó ń ṣiṣẹ́ ibi ní ìpínlẹ̀ Plateau, wọ́n ní communal clash. Wọ́n ní tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún ẹ̀, ṣùgbọ́n nǹkan ní tolúwa nílẹ̀ àtàwọn tó mọ̀tàn. Irú ìtàn wo lẹ̀ ń sọ fún àwọn ọmọ yín ní ìpínlẹ̀ Plateau? Òun ló fà tó yẹ pé lóòrèkóòrè wọ́n á kàn déédéé ya bo abúlé kan, wọ́n á dẹ̀ mú wọn, wọ́n á dáná sun ìlú, wọ́n á dáná sun wọn míì mọ́nú ilé. Àwọn tó bá gbìyànjú láti sá, pé kán ṣá wọn ládàá, pé kán yìn wọ́n níbọn lọ́nà oríṣiríṣi ọ̀kan-ò-jọ̀kan làwọn aráàlú yìí tí wọ́n ń fi ojú kàn. Wọ́n wá ní pé pẹ̀lú gbogbo eléyìí, ká tó wá ní pé ẹ wá kó àdá, ẹ wá kó ìbọn yín sílẹ̀. Wọ́n tún bá wọn sọ̀rọ̀ ní ti Zamfara. Nígbà tí wọ́n bẹ́ẹ̀ tí wọ́n bá gómìnà ìpínlẹ̀ Zamfara náà sọ̀rọ̀, wọ́n ní gbogbo tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Zamfara, tẹ́ bá fẹ́ wò, bí ó bá jẹ́ pé wọ́n jà lórí ohun àlùmọ́ọ́nì tó yẹ kó jẹ́ àǹfààní fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àbí ní ìpínlẹ̀ wọn tó yẹ kó jẹ́ àǹfààní, àwọn kan bọ́ bẹ̀, wọ́n ń wà, àwọn kan tó débẹ̀, wọ́n tún lé wọn, wọ́n tún wà. Ó wá dàbí pé oríṣiríṣi wọ́n pera wọn, nǹkan pera wọn syndicate, wọ́n pera wọn ní bandit, oríṣiríṣi ní pera oríṣiríṣi orúkọ. Ó wá rí pé alágbára ló ń jẹun ìta. Yàtọ̀ sílẹ̀, wọ́n á tún bọ́ sí gbòòrò. Bóyá èèyàn kan wá bẹ̀ tó rò pé òun ṣe kinní kan, wọ́n á ní tá bá lọ dá lágara láti ilé ẹ̀, á fi ojú òpópónà ibi táwọn ti ń jí nǹkan wà, á fi ilẹ̀ fáwọn. Gbogbo eléyìí náà kó papọ̀ náà fi ní pé gbogbo àwọn agbésùmọ̀mí tẹ́ ní pé kí wọ́n wá yọ̀ǹda, kí wọ́n wá sọ pé ó ti rẹ ìjà, àwọn ò jà mọ́, ohun ìjà wa la kó kalẹ̀. Wọn ló dàbí pé wọ́n ń fi àkókò ṣòfò ni, torí wọ́n bá ṣe ń pè wọ́n ṣe náà tún regroup. Tí wọ́n bá ti kó wọn jọ, wọ́n regroup, wọ́n á tún kóra wọn jọ, wọ́n wá reorganize, wọ́n á tún ète àtèrò bí wọ́n pa kí wá ló kàn, wọ́n wá lọ yalu àwọn tí wọ́n fẹ́ ṣe lọ́ṣẹ́, wọ́n á lọ attack wọn padà, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ń pa ọmọdé, àgbà, obìnrin. Wọ́n ti ń dárúkọ ọkùnrin, wọ́n á pè sọ́kùnrin ń ṣèyàn ni. Kì í ṣe gbogbo ọkùnrin náà ló ní jàgídíjàgan náà. Tẹ́ bá ra àwọn ọkùnrin míì gan, abiyamọ ni wọ́n ju obìnrin lọ. Ọkùnrin míì kàn yẹn pé Ọlọ́run ti dá àwọn ọkùnrin ní ọkùnrin níbi tó bá le là ń bọ́ ọmọ ọkùnrin, ibi tó bá rọ̀ là ń bọ́bìnrin. Tẹ́ bá gbàgbé ìtàn kan, ìròyìn kan jáde ńgbà kan ní ìlú tí wọ́n lọ yalù, tí wọ́n pa àwọn èèyàn, wọ́n ti ṣáyọ ọmọ, pààyọ ọmọ, ọmọ tó wà lẹ́yìn ẹ̀ ò dẹ̀ kú, ọmọ yẹn sùn ni. Nígbà tí wọ́n lọ ṣa àwọn òkú tán, ṣà wọ́n jọ náà, rí i pé ọmọ tó wà lẹ́yìn arábìnrin kan kò ṣe náà, gbé jáde. Ọmọ ìwé mi rò pé ó ti pòṣù 6, mi rò pé pòṣù 6, mi rántí ọmọ oṣù tọmọ jẹ́, ṣùgbọ́n ẹ̀yìn ìyá ẹ̀ ló wà. Nígbà tí ìyá ṣàgbákò àwọn tí wọ́n dá ẹ̀mí ìyá ẹ̀ légbodò, wọ́n pa á. Bóyá ńgbà tí wọ́n pa ìyá ẹ̀, wọ́n rò pé ọmọ náà ti kú ni, ojú oorun lọmọ wà. Á kábíyèsí Ọlọ́run ọba wa má rí di Elédùmarè. Bóyá ọmọ yìí, bóyá ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́la ni, bóyá òun náà sì jẹ́ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó máa di ààrẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà àbí Great Britain. Ẹni ò ṣeé ṣe ṣèbọ́lọ́run ni ẹjẹ́ àmọ́ tó bọ̀, òun náà ló kún ṣe. Òun lọ́ba tó ní ilẹ̀, tó ní ẹ̀kún ẹ̀ àti gbogbo tó wà nínú ẹ̀. Ọmọbìnrin, ọmọkùnrin, ọmọ ọ̀dọ́, ọmọ yìí, mi ì mọ̀ bóyá ọkùnrin àbóbìnrin, mi ì rántí mọ́, ṣùgbọ́n kò kú. Irú eléyìí là ń sọ. Wọ́n ní pé tẹ́ bá ní kẹ́ mọ dáríjì wọ́n, mi rò pé àwọn arábí ṣetán láti wáwọ́ ọjà, kò tí ì rẹ ìjà. Wọ́n wá nílé iṣẹ́ àwọn ti ṣetán, wọ́n gbáradì pẹ̀lú ìròyìn ọ̀tẹlẹ̀mú, ìwádìí tó mọ́yán lórí tí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àwọn máa ṣe. Àwọn nìkan kọ́ ló máa ṣe, pẹ̀lú àtìlẹ́yìn àwọn agbègbè tí wàhálà tó ti sọdọ̀. Ẹ má bínú pé pẹ̀lú iṣẹ́ ìwádìí tó mọ́yán lórí láti ọ̀dọ̀ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àwọn, pẹ̀lú àtìlẹ́yìn òfin tó tó láti ọ̀dọ̀ àwọn aráàlú tó máa fi tó wọn létí nípa àwọn ṣetán láti kọjú ọ̀rọ̀ sí gbogbo àwọn tán ní pé aráàlú ò ní sùn, kò ní wo. Láwọn tó yẹ pé wọ́n ṣetán láti máa pa àwọn èèyàn nípakúpa, ìpaniṣayọ̀ ṣe náà kàn ń pa àwọn èèyàn ṣayọ̀. Bí wọ́n bá pa wọ́n tán, bá wọn tún gbé kinní sókè, wọ́n á máa pariwo Ọlọ́run tí ò rán wọn iṣẹ́. Ṣé nǹkan tọ́lọ́run nìkan lọ ṣe òun nìyẹn? Ṣé ìdí tán fi ń pààyàn ó tiẹ̀ nítumọ̀ rárá? Wọ́n ti wá ṣetán báyìí pé àwọn ṣetán láti kíni, láti kọjú ọ̀rọ̀ sí wọn. Ipò Ọlọ́run Elédùmarè àti àwọn lẹ́yìn. Nígbà tó sọ̀rọ̀ yìí, wọ́n sọ lọ́lọ́kùn òjọ̀kan, ẹni tó bá fẹ́ gbọ́ lọ́kùnkúndùn ìpè kó a máa gbà á níyànjú kẹ́ tẹ̀síwájú, kẹ́ ra ìwé ìròyìn kẹ́ kà á, tàbí kẹ́ lọ sórí ìròyìn orí ayélujára kẹ́ lọ kà á. Àwọn ìpínlẹ̀ tí wọ́n bá ṣe ìpàdé papọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi ìròyìn tó àwọn ará létí òun ní Zamfara, Kaduna àti Plateau. Tẹ́ bá fẹ́ wo àwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìdojúkọ wọn ó papọ̀ nípa ìfẹ̀míṣòfò, ṣùgbọ́n tó ń bá wá, tó ń fà á ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìpínlẹ̀ Kaduna kò fararọ, ṣùgbọ́n àgbà ládùúrà pé ní ti sáà tó wà ńlẹ̀, ìṣèjọba tó wà ńlẹ̀, Ọlọ́run Ọba Elédùmarè á bá wa wá wọ́ ẹ̀ dúró pátápátá. Ìtàjẹ̀sílẹ̀ pọ̀ tó bá máa sọ mùsùlùmí ń pa Kìrìsìtẹ́nì ní Kaduna ní gbogbo ìgbà. Southern Kaduna, wọn náà Kìrìsìtẹ́nì ló pọ̀ jù ńbẹ̀. Tá bá sì wo ìdàgbàsókè ti Northern Kaduna, Southern Kaduna, àwọn tán ti lọ síbẹ̀, mi ò lọ, ṣùgbọ́n mo ní àǹfààní láti bá wọn ṣe ìtumọ̀ ìwádìí alákàhùn sílẹ̀. Mo bá wọn dákọ sí alákọsílẹ̀ pẹ̀lú nǹkan táwọn èèyàn ń sọ tí mo gbọ́ tán sọ níbẹ̀. Kì í ṣe nǹkan tó dùn mọ́ èèyàn tó yẹ kéèyàn máa gbọ́. Ní báyìí wọ́n láwọn ti ṣetán, ìdojúkọ wọn tó ń fa ìdojúkọ ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n àbájáde ìdojúkọ ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí ní pàtó ìfẹ̀jẹ̀, ìfẹ̀míṣòfò àti ìtàjẹ̀sílẹ̀ aláìṣẹ̀, wípé òpin ti fẹ́ dé bá báyìí o ní àwọn agbègbè pọ̀ máa kọjú ọ̀rọ̀ sí i pẹ̀lú àtìlẹ́yìn aráàlú tó bá ti fi ń tó àwọn létí, tí ìwádìí sì tó sì fìdí ẹ̀ múlẹ̀ pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ àbó fẹ́ ṣẹlẹ̀, àwọn ètè káràmásìkì láti lọ síbẹ̀ láti dẹ́kun ìwà ibi táwọn èèyàn fẹ́ wù níbẹ̀. Lọ́sẹ̀ tó kọjá, a sọ nípa àwọn tí wọ́n ń yọ iná tí ó wà lójú ojú ọ̀nà bàálù ní pápákọ̀ òfurufú, èyí tó tún fara pẹ́ pápákọ̀ òfurufú fọkàn lélẹ́yìí o. Ibo ló ti wáyé? Wọ́n ní pé mùdùnmúdùn eléyìí tí ó wà ní afárá Niger kejì ni wọ́n ti jí yọ tán. Kí ni mùdùnmúdùn náà? Àwọn accessories, àwọn nǹkan tí wọ́n fi ṣe ẹ̀ṣọ́ Second Niger Bridge tí wọ́n ṣe tí ní ìjọba sáà tó kọjá yìí, tí wọ́n gbìyànjú láti ṣe, bó jẹ́ pé wàràwàrà ni wọ́n sáré sí. Wọ́n ṣàrò pé àwọn náà wọ́n ṣe títí, àwọn náà ṣe káwọn tó lọ, àwọn náà ṣàṣọ lójú ẹ̀ káwọn tó lọ. Wọ́n ní wọ́n ti yọ mùdùnmúdùn bẹ̀ tán. N tí ọ̀rọ̀ yìí wá yàtọ̀ díẹ̀ sí ìgbésẹ̀ ìmọ̀ràn tí wọ́n gba àwọn tán yọná ti pápákọ̀ òfurufú. Ẹni yìí sọ pé nígbà tí ẹ jẹ́ kí n kọ́ gbà wọlé báyìí, bọ́n ṣe sọ, wọ́n ní pé Second Niger Bridge, Ṣèyí Martins ó sọ, ó bẹnu àtẹ́ lu àwọn tí wọ́n yọ àwọn tó fi ṣe ẹ̀ṣọ́ Second Niger Bridge. Ó bẹnu àtẹ́ lu àwọn tí wọ́n bá tí wọ́n yọ, wọ́n vandalize, wọ́n yọ ni wọ́n yọ. Tán bá wá yọ alẹ́lẹ̀ tó gbé kàkà kí ọba bó ló ti fẹ́ fún. A tún padà sí tó ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú. Bàbá yìí ni wọ́n á tún tún rà lọ́wọ́ wọn tó nígbà tẹ́ ti yọ owó ńlá tó máa fi rà padà lọ́wọ́ ta ni? Ṣé ìtàn jíyọ náà fẹ́ rà padà abẹ́ fẹ́ lọ rà míì? Ìtorí ìtàn jíyọ ọgbọ́n náà ti fẹ́ lọ lò. Ìyẹn ni pé ẹni tó lè tó gbé kàkà kí ọba ni bó ló ti fẹ́ fún. Àwọn tán jíyọ yìí, àwọn tó ṣe síbẹ̀, ṣàfẹ́sọ pé àwọn tán ṣe síbẹ̀, àwọn sọ pé àwọn tán ṣe síbẹ̀, ẹ má jẹ́ kí n dá wọn lẹ́jọ́. Àfẹ́sọ pé àwọn tán ṣe síbẹ̀ tán mọ bó ṣe débẹ̀, àwọn náà ni wọ́n dí pàǹpá tí wọ́n lọ jíyọ, tó sì mọ̀ pé ìjọba tún rà padà kàn tó wá tún kì í bọ̀bẹ̀ subsidy. Nígbà tí ìjọba sanwó subsidy epo, kí ló ṣẹlẹ̀? Tán bá ti gé atán ti yẹ̀wò pé òótọ́ lẹ képo wọlé, Wọ́n ti buwọ́lù pa máa sanwó fún yín. Wọ́n á tún gbé mọ́tò lọ, wọ́n á tún lọ fa epo kúrò níbi tán ti buwọ́lù, wọ́n á tún wọ́n lọ tà sí àwọn orílẹ̀-èdè tó súnmọ́ wa. Wọ́n fowó múgọ̀, wọ́n fowó múgọ̀ jàrò sọ. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ti Niger Bridge tó ṣe fẹ́ wáyé. Ẹ jẹ́ ká wá wò ó báyìí. Nígbà tí wọ́n ṣe ọ̀nà yìí, ọ̀pọ̀lọpọ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti ní ọ̀nà míì tó ń lọ sí ìlà oòrùn, yàtọ̀ sí gbogbo a máa wọ́rí sí ọ̀nà kí náà ṣe ń pè náà, ọ̀nà Benin ọ̀rẹ́ ẹ máa gba ṣé ẹgbẹ́ náà ń pàdúgbò yẹn náà, Àsàbà, Onitsha, pé ọ̀nà míì tún ti wọlé yàtọ̀ sí ọ̀nà tó gbá máa dorí kọ̀nà kan tó wọbẹ̀. Ó ti pẹ́ ta ti ń pè fọ́nà yìí o. Ìjọba tó kọjá wá parí ọ̀nà yìí. Nígbà tó parí ọ̀nà yìí, wọ́n náà ṣàmúlò ọ̀nà yìí mọ́, wọ́n láwọn èèyàn ò gba ọ̀nà yẹn. Kí ní tí wọ́n fi ṣàmúlò ẹ̀? Ẹ má gbàgbé, mo rántí pa sọ lórí ètò Ká Sálàyé pọ́n náà máa sanwó tó owó àti kọjá, wọ́n máa gbégi dínà, wọ́n máa sanwó kan tó kọjá. Èló náà máa máa san? Wọ́n ní ní àwọn orílẹ̀-èdè míì, owó péréte náà ń san. Ìjọba ṣe títì, owó péréte náà ń san láti fi máa mójútó ọ̀nà yìí fún àtúnṣe ojú ọ̀nà yìí. Ṣùgbọ́n lórílẹ̀-èdè Nàìjíríà, okòwò ni fún àwọn tí wọ́n mọ̀yàn ní ẹ̀ka ìjọba. Nígbà tẹ́ bá ní tí mọ́tò bá gba bíi kọjá lẹ́ẹ̀kan, yóò san 1,000. Tó bá tún gbà kọjá lẹ́ẹ̀kejì, yóò san 1,000. Tó bá gbàbẹ̀ kọjá lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́, 3,000. Owó ètí ń pọ̀ jù. Bóyá ìdílé yẹn táwọn èèyàn fi gbàbẹ̀ tán fi ń gba bòmíì. Nígbà tí ojú ọ̀nà òpópónà ti wá dá fíofío, làwọn ará bá ní pé àǹfààní lélẹ́yìí, a rò pé wọ́n máa rówó gbà lẹ́nu tó lẹ́nu lóró ní lẹ́nu tó tán bá gbé síbi àwọn àrígbà nìyẹn, ẹja lọ yọ ọrin tó wà ńbẹ̀, wọ́n á kó tún pàpà wá rà padà lọ́wọ́ wa náà ni. Bóyá ọgbọ́n tán dá sí lélẹ̀, bóyá ni mo lo mi sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ̀gbọ́n, pẹ̀lú nǹkan tí ó ń ṣẹlẹ̀ níbẹ̀ yìí, ẹ̀bi ta ni? Àwọn kan ti sọ ní pé ààbò ó mẹ́hẹ ní òpópónà, ìdílé yìí táwọn èèyàn fi gbabẹ̀ kọjá, ó tẹ́ wọn lọ́rùn kan máa gbabi tí ojú ti dùn, tọ́nà ti dùn, tẹ́sẹ̀ ti dùn, ó tẹ́ wọn lọ́rùn kan máa lọ gbabẹ̀. Ìyẹn ní kejì. Ìkẹta òun ni pé ọ̀rọ̀ ààbò tó mẹ́hẹ ní ìlà oòrùn kò jẹ́ kẹ́wọ̀n ní ìwúrí láti máa rìnrìn àjò lọ síbẹ̀ lóòrèkóòrè mọ́. Lóyún ló fà á sọ pé ẹsẹ̀ ò dùn ọ̀nà yìí, ẹsẹ̀ tọ́nà dùn tẹ́lẹ̀ náà, wọ́n lé àwọn òkú fipá gbà kan lọ bẹ̀, wọ́n lọ ìlà oòrùn bọ́n ṣe ń lọ tẹ́lẹ̀ mọ́ nítorí ààbò tó mẹ́ẹ̀. Ẹ má gbàgbé, jókòó fìdí mọ́lé ẹ̀ ó wà ń bẹ̀, nítorí pé èyí tán fà mọ́ra wọn lọ́wọ́, ìkan lára àwọn ajìjàgbara la máa pè wọ́n, tó ń fi òfin dandan lé pé àwọn èèyàn gbọ́dọ̀ jáde pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìjọba ẹ̀ṣọ́ aláàbò. Wọ́n dojú ọ̀rọ̀ bọ́n wáyé, ẹnìkan jáde láyé ń bẹ̀, ló mú kí EPA tún kéde pé ọ̀sẹ̀ 2 gbáko ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde nulẹ̀. Ní báyìí o, wọ́n ti ní pé àwọn kan láti ìlà oòrùn, àwọn ẹgbẹ́ kan láti ìlà oòrùn, wọ́n ti kéde báyìí pé iye báyìí wà lórí EPA, ẹ̀mú afẹ́kẹ́mú wá, kò lè jókòó sí òkè òkun kó máa da orílẹ̀-èdè Nàìjíríà rú. Okòwò lọ déédé, ọmọléèwé ò lọ léèwé. Ó yẹ yín, ọ̀sẹ̀ 2 ó dáa kó má fọ̀sẹ̀ 2, ọjọ́ ajé, ọjọ́ ajé tó ní ká má lọ léèwé. Ní ìpínlẹ̀ yòókù, àwọn èèyàn ń lọ léèwé àbọ̀ ń lọ léèwé? Wọ́n lọ léèwé. Ibo náà fẹ́ fi ààyè yàrá àgbẹ̀kọ́ tí wọ́n àkókò yẹn tán fi jókòó sílé, bó náà ti fẹ́ di? Wọ́n sì ní iṣẹ́ ní oògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, ṣe la fi ń dẹni gíga. Nígbà tí ẹ̀jẹ̀ kọ́mọ léèwé lọ léèwé, olùkọ́ ẹ̀jẹ̀ lọ kọ́mọ níléèwé, ilé ìfowópamọ́ ẹ̀jẹ̀ kan ṣí, gbogbo oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀, okòwò ó ń ṣe ló ń fìdí rẹmi. Ó sì jókòó sókè òkun, ó ń pàṣẹ fáwọn tó wà nílé. Àwọn tó wà nílé náà wọ́n sì ń tẹ̀lé lẹ́yìn ibi kíni. Àwọn náà ti wá dìde báyìí pé àkókò tó. Ẹ má gbàgbé, a sọ pé kí ni ojú ìwòye yín, ọ̀nà wo lẹ rò pé a lè gbà láti dẹ́kun wàhálà lásìgbò tó wà ní tó ń ṣẹlẹ̀ ní ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà? Àtẹ̀jíṣẹ́ tí mo gbọ́, ọ̀pọ̀lọpọ̀ forúkọ sí. A lè sọ pé tẹ bá ti tẹ̀ ẹ́, bí tẹ ti tẹ̀ wá àtorúkọ yẹn máa fi sí. Kì í ṣe pọ̀pọ̀lọpọ̀, gbogbo ètò wọlé kò sẹ́ni tó forúkọ sí, wọn ò forúkọ sí. Ètò bá ti forúkọ sí àti agbègbè, wọ́n yẹ pé agbègbè náà tiẹ̀ fi sí, ìpínlẹ̀ tán bá forúkọ sí, a lè tún wò ó ká dàrú. Bẹ́ẹ̀ forúkọ sí gan lè má dárúkọ yín tẹ́ bá ní ká má dárúkọ yín. Ṣùgbọ́n tá a bá dárúkọ yín náà, tá a bá ti ń sọ, tẹ́ bá darapọ̀ mọ́ lórí ètò, ẹ máa mọ̀ pé àtẹ̀jíṣẹ́ tẹ́ fi ránṣẹ́ òun ni. Wọ́n ti ní pé ẹnikẹ́ni ò lè bá wọn yanjú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní ìlà oòrùn, àárín wọn náà ti máa yanjú ẹ̀.
A kàn máa ṣe àtìlẹ́yìn, a máa ràn wọ́n lọ́wọ́ láti rí i pé làásìgbò ó wálẹ̀. Ẹ mọ́ gbàgbé lọ́sẹ̀ tó kọjá, a sọ ti ọ̀rọ̀ tí ẹgbẹ́ òṣèlú alátakò kan tó ní àwọn ò ní darapọ̀ mọ́ ètò ìṣèjọba lábẹ́ òṣèlú APC nítorí pé ẹ̀tọ́ àwọn náà gbé fún wọn. Nígbà tán ní kán forúkọ ẹni tó máa bá wọn darapọ̀ ṣèjọba kan fi ránṣẹ́, ara làásìgbò náà lélẹ̀. Àwọn tó bá tún gbọ́ ìrírí wọn á tún pé àníṣe ànígbà. Ẹ jẹ́ ká máa gbà ó, ẹ jẹ́ ká máa ní sùúrù fún gbogbo tí a bá ń ṣe. Ọlọ́run Elédùmarè á jẹ́ kí ìrọ̀rùn kó bá orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ fún wa o, ẹ yé jí nǹkan tí ìjọba fi ṣe títì ní agbègbè, ẹ yé jí tú. Wọ́n ti jí tú tán. Bẹ́ẹ̀ ni. Tó ẹ jẹ́ ká wá lọ sí ẹ̀ka ti ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ ní ti Sustainable Development Goal. Ibẹ̀ ni o, a ní pé ìgbẹ̀kọ́ fún ọ̀dọ́bìnrin jẹ́ ọ̀kúnkúndùn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ta ló sọ? Igbákejì wọn ni o, Shettima. Òun ló sọ, Kashim Shettima, òun ló sọ̀rọ̀ yìí jáde. Níbo ló ti sọ? Nígbà tí Malala, ṣe rántí Malala tó ń ṣe ìpolongo agbátẹrù nípa ẹ̀kọ́ fún ọ̀dọ́mọbìnrin. Ó ti wà lẹ́nu ẹ̀ tó jọ́ mẹ́ta kan tó ti ń káàkiri tó ń sọ. Ó wá wá sórílẹ̀‐èdè Nàìjíríà báyìí láti bá ìjọba sọ̀rọ̀ láti jẹ́ kí wọ́n gba àwọn ọ̀dọ́mọbìnrin láàyè láti kàwé, láti ṣe àmójútó wọn. Tá bá fẹ́ wò bẹ́ẹ̀, ẹ wò ó, mo fẹ́ kí ìjọba sustainable development tá à ń sọ yìí nípa ẹ̀kọ́ fún ọ̀dọ́mọbìnrin. Ọ̀dọ́mọkùnrin gan nílò ẹ̀kọ́ o. Tó ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Ṣùgbọ́n ọ̀dọ́mọbìnrin tá à ń sọ, bọ́mọbìnrin bá kà á tán náà, tó bá fọ́kọ tí ó kàwé, ṣé kò ní di wàhálà nínú ilé? Àbí tí ó bá fẹ́ ọkọ tí ò dáńtọ́, tí ò ní nǹkan àmúyangàn, tí ò ní nǹkan láti fi ṣe adarí nínú ilé, ṣé kò ní dá wàhálà lẹ̀? Àbí nígbà tí ọmọbìnrin bá kàwé, tẹ mójútó ọmọbìnrin, tó jẹ́ pé ọmọkùnrin ẹni pé ibi tó bá le là ń bọ́ ọmọkùnrin, àwọn lè dúró sẹ́yìn mọ́tò kán rìnrìn àjò láti ìpínlẹ̀ Èkó lọ Sókótó, kán fi wọ́n kó màálùú wọlé, kán fi wọ́n kó ewúrẹ́ wọlé, tàbí kán lọ máa gérèké nú oko, àbí kán lọ máa wáṣu. Ṣé ọmọbìnrin tó jẹ́ pé ojú ẹ̀ ó ti ná gbàrú, ó ti ná gbòòrò, ó ti kàwé, ó ti dáfínjú, ó ti mójú tó ti mọ pankéèkì kùn, ẹni kó lọ fẹ́rù èèyàn bẹ́ẹ̀, tó bá fẹ́, irú ìgbé ayé wo lẹ́rù pọ́n fẹ́ gbé nínú ilé yẹn? Ẹ jẹ́ ká wáyé ń tọ́jú ọmọbìnrin, ẹ jẹ́ ká tọ́jú ọmọkùnrin. Ṣùgbọ́n ìta fẹ́ sọ fún àǹfààní ti àkókò tá a wà ò ní pé Kashim Shettima ó ní ìjọba tí a wà tó wà lóde lábẹ́ àkóso Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ ẹ̀kọ́ fún ọmọbìnrin ọ̀kúnkúndùn ó jẹ wọ́n lógún. Wọ́n ṣe ìlérí fún Malala nígbà tí wọ́n lọ ṣe àbẹ̀wò sí ilé ìjọba, tó sì jẹ́ pé àwọn ni wọ́n ṣe náà gbà wọ́n lálejò nígbà tí ààrẹ ń mójútó àwọn nǹkan mìíràn. Níbi tí wọ́n ti sọ̀rọ̀, àwọn tó tẹ̀lé wọn lẹ́yìn nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà, nínú àbẹ̀wò ni ẹni tó jẹ́ arábìnrin wa ìkìtẹ̀ lórúkọ wọn náà o, wọ́n ní United Nations Secretary General ti UNDS DSG ó wà lórí ìjókòó pẹ̀lú wọn, ìyẹn Mrs Amina Mohammed. Wọ́n ti jẹ́ mínísítà nígbà kan rí kó tó di pé wọ́n lọ sí ipò gíga níbẹ̀. Nígbà tí wọ́n sì ti wá sọ eléyìí, àwa náà ń retí pé kí ìjọba Bọ́lá Ahmed Tinubu kó mú ìlérí ṣẹ. Kí wá ṣe pé ìgbẹ̀kọ́ ọ̀dọ́mọbìnrin nìkan à ń retí, a fẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, ní mínísítà ni o, ní adarí ẹ̀ka ìjọba ni o, à ń retí ọ̀pọ̀lọpọ̀ obìnrin níbẹ̀. A ní ìrìnjú bẹ́ẹ̀ lọ lórí ètò Ká Sálàyé lónìí. Mo dúpẹ́ lọ́wọ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin ará ilé. A dúpẹ́ fún ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ tẹ́ darapọ̀ mọ́ mi lórí ètò lẹ́nìí. Títí ìgbà mìíràn tẹ́ máa bá èmi àti àwọn mẹ́wàá mi papọ̀ pàdé lórí ètò. Bẹ́ẹ̀ tí ẹ̀ rí wọn, tẹ́ ẹ̀ rí mi, ń tẹ́ ẹ̀ ń rí, ń tán ṣe iṣẹ́ wọn ò lè rí lára mi, lẹ́ ń rí wò kètèkètè báyìí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ọ̀sẹ̀ yìí á san wá o, àríntàjẹ́ ṣe, àní dààmú, àkóbá àdábá kò ní tọ́ sẹ́nikẹ́ni. Àdélébáre, ẹ̀yin tẹ́ wà níbi iṣẹ́ tẹ́ ń lọ lé, arìnàkórè, ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń lọ ibi iṣẹ́ báyìí, àkóyá ibi láṣẹ Elédùmarè ló máa jẹ́ sí gbogbo wa. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.